Ebolo, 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 ebolo. Kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò mà sí bá ṣe máa ṣe bolo. Come on. Kó má rúgbẹ́ ó láyé ń bí, kó má rúgbẹ́ ó láyé ń bí, kó má rúgbẹ́ ó láyé ń bí. Ebolo. Ebolo, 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 ebolo. Kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo. Come on. Kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí. Ebolo. Kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí. Ebolo. Kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí. Ebolo. Kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí, kó má rúgbẹ́ ó láyé bí. Ebolo.
Jíbọ́lá!
Àjọkẹ́, Àjọkẹ́, ṣàánú. Àjọkẹ́, Àjọkẹ́, ṣàánú. Àjọkẹ́, dìde, ó ti lọ, ó ti lọ. Ah, mo dáràn, ta ni mo fẹ́ pè báyìí?
Pẹ̀lẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ sọ fún mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Sister mi, mo rí ọkọ mi lórí obìnrin on his bed in his room. Eh? Kò tiẹ̀ yé mi. Ha!
Jíbọ́lá ti pè mí. Lóòótọ́ kò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi o. Ó ní pé kí n bá òun bẹ̀ ẹ́.
Kò lè sọ. Pè mí, bẹ̀ mí.
Ó lè bínú ni o, ṣùgbọ́n ó lè bínú ni. Ó lè bínú ni o láti dáríjì. Eh? Look how you dress. Eh? O ò ṣe makeup, o ò ṣe irun, eh? O ò wẹ̀. Eh? Oru ẹ ti ń mú mi nínú ilé yìí o.
Ah, ah.
Yes, oru ẹ ti ń mú mi nínú ilé yìí.
Mo ti gbọ́, màmá lọ lè mi.
Kíákíá. Ah, o láti máa lọ o. O láti máa lọ. O láti lọ wẹ̀. Wàá wẹ̀, wàá fẹnu ẹ. Wàá ṣerun ẹ. Ẹ
Náà ẹ máa lọ.
Wo, o láti túraká gidi gan ni. O láti túraká.
Daddy, mi ò ṣe ní bínú. Ẹ sọ fún mi, kí ni reason tí mi ṣe ní bínú sí Jíbọ́lá? A máa tẹsẹ̀ bodò, ọ̀rẹ́ tí ń fà. Tá a bá tẹsẹ̀ bodò ńkọ́, ṣódò ní gbé ni lọ. Ẹ wo daddy, I've made up my mind. Kò sí bá ṣe lè fọ ìbòlú Jíbọ́lá tí ò ní rùn gbẹ.
Àjọkẹ́, Àjọkẹ́, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Sir.
Ẹ lóòótọ́ tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But mo fẹ́ kó rántí pé ẹni tó ṣe nǹkan tó dùn yàn lẹ́nu, ó lè dọ́là kó ṣe nǹkan tí ó máa dùn mọ́yàn nínú. Má bínú. Lóòótọ́ tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èmi á pé Jíbọ́lá, màá bẹ́ẹ̀ bá Jíbọ́lá sọ̀rọ̀ as man to man. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́ sí mi lẹ́nu. Ó dẹ̀ máa gbà. Lọ ṣe sùúrù, ẹ má bára yín jà.
Ẹ wò dáàdì, èmi ò ní kí ẹ má bára yín sọ̀rọ̀. Àmọ́ sà, tẹ bá rí Jíbọ́lá, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀. Ẹ ní for now kò fi mí sílẹ̀. For now, kó jọ nítorí Ọlọ́run, kó fi mí sílẹ̀ kó ní kálukú yìí kọ́kọ́ dúró sáàyè ara ẹ̀.
Má ṣe pé yín. Ẹ́ ìwọ náà ló mú ọmọkùnrin yìí wálé. Àṣà mú ti tẹ́lẹ̀. Ọ̀tún ẹ̀ náà la fi mọ̀. Ẹ kò dẹ̀ sí kí èèyàn méjì.
Ẹ káàsán, ó kì í sọ fún yín pé oúnjẹ ti jiná.
Ẹ
Oúnjẹ òṣìwò, ṣé mo rán ẹ ṣẹ́ kó lọ bá mi sóúnjẹ ni?
Inú mo rò pé máa jẹun kẹ́ tó lọ ni.
Ṣé mo bẹ̀ kó sóúnjẹ fún mi? Àbí kí ló ń ṣe? Come on, get lost. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ oúnjẹ ni. Ẹ wo dáàdì, I'll see you some other day. Ó dà ọ̀sán.
gbogbo ó dẹ̀ dúró kó jẹun, irú ìbínú wo ni wọ́n máa ń bì?
Àánú mi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ sà, ṣẹ́rí, wọ́n ní a lè ní igi lóko ká má lè sùn yẹ. Ẹ̀dá tó bá ti ní ọgbà báyìí, á mọrú àwọn igi tó wà nínú ọgbà wọn, á dẹ̀ mọ èso tí igi kọ̀ọ̀kan so. Èmi ni mo bí Jíbọ́lá lóòótọ́, ṣùgbọ́n mi ì bá rú ìwà báyìí pàdé lọ́wọ́ ẹ̀ rí. At the same time, eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, ó rú mi lójú, mi mọ bó ti ṣe ṣẹlẹ̀. Mo kàn fẹ́ bẹ̀ yín ní sà wípé kẹ́ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá Àjọkẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ kẹ́ gbogbo ohun tó wà nílẹ̀ yìí kó kúrò.
Ẹ ṣe mọ́mi wá.
Yes sir.
Ṣe rí ẹlẹ́ran ara ní gbogbo wa. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ̀yin obìnrin ni ẹ máa ń kà sí. Kì í ṣe pé bóyá mò ń support ẹ o. Nítorí tẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ojú ẹni tí yín. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Àjọkẹ́ kó fọwọ́ nú gbogbo ètò wà nílẹ̀ yìí, kó jọ, kó ṣàánú, kó dáríjì, kó gbàgbé lórí ẹ̀. Mo tún wá fẹ́ sọ nǹkan kan náà sà. Mo ń wo pé wíwá mi tí mo wá yìí, kí n kúkú fòkù kan pẹ̀yẹ méjì. Ẹ mọ̀, wọ́n ti mọ́ra wọn náà, ilẹ̀ ti ta sí díẹ̀. Wọ́n rò pé bí a ká dájọ́ ìgbéyàwó wọn. Àbí kí gbogbo ẹ̀ ká ṣe nǹkan tá a máa ṣe fún kí gbogbo ẹ̀ kó kúkú kúrò ńlẹ̀.
Ẹ ṣeun, ẹ mọ́mi wá. Wọ́n ní ìkọ̀ọ̀kan là ń yọsẹ̀ ní ẹ̀kú. Ṣé rí wedding date yẹn ò ń ṣe problem. Ṣùgbọ́n mo fẹ́ ká yanjú èyí tó wà nílẹ̀ yìí náà. Because ìyẹn ló jẹ èmi lógún for now. Àbí kí lẹ rò?
Ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ́ sọ sà. Ẹ̀yin daddy wa náà ni màá bẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Àjọkẹ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Kó fọwọ́ nú, kó yá lára mi.
Ọlọ́run á fún wa yanjú.
Àmín.
Ṣé ti gbọ́?
Bá mi bá Àjọkẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sir.
You are welcome.
Ẹ daddy, ẹ dẹ̀ máa wo ó. Mo ti bẹ̀ Àjọkẹ́ pé kó má bínú. Kódà mo tún ní káwọn ọ̀rẹ́ mi bá mi bẹ̀. Èmi dẹ̀ fi pé bóyá ó ti máa tán nínú ẹ̀ ni. But nǹkan tó ń bá fún mi sá, láti ìgbà tí ó ti kúrò lọ́sítà kò pick call mi. Máa pé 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 fún yẹn máa rí kò ní pick ẹ̀. Mi ì dẹ̀ mọ̀ ibi tí mo lè wá sí.
Ó dáa. Kò sí problem. Lọ fi ọkàn ara ẹ balẹ̀. Sórí kò ń jìnnà sílé ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Tó bá wá lọ síbẹ̀, ó ṣeé ṣe kó pàdé ẹ̀ ńbẹ̀.
Okay sir.
Mo mọ̀ lọ́wọ́ sà.
Ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé, ẹ ṣé.
Ah, no, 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 no.
Ẹ ṣàánú, ẹ jẹ́ káwa wa máa tẹ̀síwájú.
Kò sí problem. Ah, kí ló dé? Ẹ jẹ́ ká ṣe yín lálejò.
Mo ti kúrò lálejò.
Ẹ
Mo ti kúrò lálejò sá.
máa yín lọ.
Ẹ ṣé gan ni sà, mo appreciate ẹ.
No, at all, at all, at all.
Àǹtí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Kò tọ́pẹ́, mi ti bá Àjọkẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́. Ìwọ lòun láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ṣó gbọ́?
Ó yé mi.
Yeah, náà nìyàwó mi ti bẹ̀ sọ jẹ́jẹ́ yẹn. Ṣé ti understand ẹ̀ kó ti yẹ wọ́n yẹ sọ. You see, sometimes wọ́n máa ní tí a bá ní nǹkan àgbà bí èwe lèèyàn ṣe máa ń rí.
Ó yé mi sà.
As ọkùnrin, there's some basic things téèyàn ní láti ní. Ṣé orí wọn bọ́ ṣe wà? Wọ́n ṣe dá mọ́ nìyẹn o. Téèyàn bá ti rọ́kọ ṣe lé wọn lórí, wọ́n máa ń dàrú mọ́ ẹ̀ lọ́wọ́ ni o. You know? So I'm just thinking probably ìwọ náà ní látún ti add àwọn nǹkan kan mọ́ so that kí respect yẹn tó fi lè wà mọ́.
Okay sà.
Look at that small car. Ó ṣe ẹ̀ dé ni, okay?
Okay.
So màá fún ẹ. Èmi àti ìyàwó mi náà lájọ fún ẹ anyway. So kó o máa kí wàá tẹ máa fi yẹn ṣeré náà for now.
Ẹ fún mi mọ́tò.
Yes, now.
Ẹ ṣé gan ni. Àǹtí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o.
Ajíbọ́lá, Ajíbọ́lá.
At all, at all.
Àǹtí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o.
Oh, you know.
Ẹ ṣé gan ni sà. Ẹ wò, I can't thank you enough.
Oh, at all, at all, at all.
Mi mọ bí mo ṣe lè dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n dẹ̀ ti fún ẹ nìyẹn o. Kì í ṣe kó máa ṣọ̀rẹ́ mi bó ṣe wù ẹ́ o. Kì í ṣe kó máa ṣọ̀rẹ́ mi bó ṣe wù ẹ́ o.
Irọ́, irọ́. Irọ́, irọ́.
Ọ̀rẹ́ mi, congratulations.
Bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Darling, bá mi wo key ní ibi rack yẹn, okay?
Wow, this is nice.
No, o sì máa bá mi lọ́fíìsì o, a sì máa tún sọ̀rọ̀ man to man.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan. Ó ti yé mi sà.
Ẹ̀hẹ́n, eléyìí ká kàn fi, kó kàn máa fi eléyìí manage yẹn.
Ó yé mi sà.
Jokes!
Ẹ ṣé ẹ̀gbọ́n.
I joked, no, I thought, darling.
Bless you, sir. Yes, sir.
Yeah. Ṣé o like ẹ̀ ṣá?
Àmọ́ láìkẹ́ wà òkè.
Tó bá ti dé, kó wá màá san balance tó kù. Èló ni? Àyàn ò ń ṣe problem. Kò ń ṣe problem at all. All right. Ó dàbọ̀. Ah, Àjọkẹ́, kí ló dé o? Ó tún padà wá ni.
Kí ló dé tí mi ní padà wá, sister mi? Kí ló dé tẹ́ ń fara ran bọ́ǹbù lọ́wọ́ gan-an? Irú oore wo lẹ ń ṣe fún Jíbọ́lá yẹn? Ah, kí ló dé tẹ́ ń dákún wàhálà mi? Jíbọ́lá jẹ́ pé kò tí ì ní mọ́tò, kò tí ì ní nǹkan gidi gan, ṣìnà òjò ó gbádùn. Ẹ wá gbé mọ́tò lé lọ́wọ́, ẹ gbé irinṣẹ́ ìṣìnà, ẹ̀yin àtọkọ yín, ẹ wá gbélé lọ́wọ́, kí ló dé?
Má bínú àbúrò mi, kò rí bẹ́ẹ̀. Wọ́n ní pé ẹni tó ní kó ṣe fọ́ni tó ò ní ni. Èmi tẹ̀ ti gbàgbé pé ara mọ́tò fún ọkọ ẹ̀. Ìdùnnú ẹ̀ ló yẹ kó jẹ́ pé ọkọ mi gbé mọ́tò fún ọkọ ẹ̀.
Ṣé mọ́tò ló yẹ kẹ́ gbé fún Jíbọ́lá ní season tẹ́mi àti ẹ̀wá yìí ni? Ṣé mọ́tò ló kọ kú ni? Àìmí ò láìkẹ́ irú oore wo nìyẹn gan? Irú oore wo nìyẹn gan? Ẹ dákún ìṣòro relationship mi, ẹ wo tí nǹkan kan bá ṣẹ̀ sí relationship mi, I will hold yourself and your husband responsible. Tó tọ́ mo sọ fún yín yẹn.
Ebolo, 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 ebolo.
Torí mi ràn yín lóore ṣe o. Mi ràn yín lóore ṣe.
Kò sí bá ṣe má ṣe bolo. Kò sí bá ṣe má ṣe bolo.
Jẹ́ kí mi tètè máa lọ ìgbà mi.
Kò sí bá ṣe má ṣe bolo.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ ṣé o rí nǹkan tí mò ń sọ fún ẹ? Ẹ ṣé o rí nǹkan tí mò ń sọ fún ẹ? Wọ́n ní àmẹ́ni tó lè ṣe. Ṣé o rí gbogbo wa tí ò dá owó ẹ̀ yẹn lọ wá bí gbẹ́lẹ̀ kó lọ rí wọn bọ̀? Wórú eléyìí ń sìn. Ó dẹ̀ láwọn àna tó dáa. Ó láwọn àna tó dáa. Tí wọn bá dà bó ló lè ṣe fẹ́ yọ. Ṣé o rí n tó ṣe níjọ́sìn yẹn? Má tún dánrú ẹ̀ wò mọ́ o. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Má sọ ṣọ̀rọ̀ ẹ̀ ṣòro mọ́. Bọ́n ṣe nífẹ̀ẹ́, báwa náà ẹ ṣe nífẹ̀ẹ́ yẹn náà ni kò jẹ́ kán ṣe máa nífẹ̀ẹ́ lọ. Eléyìí ń sìn ibo la fẹ́ ṣí sí.
Ẹ ò, ẹ mọ́mì, ẹ ṣé gan ni. Ṣé rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé? Ó yé mi kọjá bẹ̀. Ẹ ò ní nǹkan mọ nǹkan tó ṣe mí. Nǹkan tó ṣe mí lọ́jọ́ yẹn, èṣù ló kàn yá mi lò.
Ẹ wo, èṣù ti wá, ó ti yẹ ẹ ló ń gbà yẹn. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. O gbọ́, jọ́ máa bá tiẹ̀ lọ o. Má tiẹ̀ jó ya ìgbà ẹ̀ mọ́, má jò ya àṣọ ẹ̀ mọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ máa, èmi náà ní ṣerú ẹ̀ mọ́.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ.
Mo ti rí pé àwọn àna tí mo ní, àna gidi ni, torí èèyàn mélòó ni àna ẹ̀ ń gbé mọ́tò fún báyìí. So mo wá ń promise yín, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Àmín.
Láti ìsìn lọ, anywhere Èmi àti Àjọkẹ́ nìkan ni.
Àmín o.
Gbogbo obìnrin tí bá rí báyìí, wọn ò ní wù mí mọ́.
Àmín, àmín, mo bẹ́ẹ̀ gbà ládùúrà. Kó kí wọn fún mi, kó dúpẹ́, kó ní wọ́n ṣeun o. Ṣó ti gbọ́?
Ọ̀rẹ́ màmá jíṣẹ́, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Mo fọlọ́run sí i.
Màá tún wá wò yín títí weekend.
Ṣe jẹ́jẹ́ o, má gbàgbé o, má gbàgbé ọ̀rọ̀ àjọsọ o.
Ah, mo ti gbọ́ yín mà. Màá pè yín ṣẹ́gbọ́n mà.
Okay da.
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún tí ó sì gbọ́kàn ẹ̀ sókè àti asán, bàbá Olúwa yà mọ́tò náà sí mímọ́.
Àmín,
Alágbára yà á sí mímọ́.
àmín.
Alágbára sọ di mímọ́. A ó yàn ọ́ gbé ọ̀gá. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, ẹ kú oríire náà.
Ẹ ṣé gan ni màá. Àwọn ni ẹ máa.
Ah, inú dáàdì máa dùn sọ̀rọ̀ mọ́tò yìí ńgbà tán gbọ́ ọ ni wọ́n dùn.
Èmi gan-an ó ti yẹ kí wọ́n á yọjú sí wọn bọ̀, mo wò pé kí n farabalẹ̀ gbé mọ́tò yẹn wá kí wọ́n ni.
Kò sí wàhálà.
Ẹ mọ̀ nǹkan, since tèmi náà ṣe nǹkan kan nílé, ẹ jẹ́ kí n kúkú drop yín off sí church nígbà
Ah, ẹ ṣé sá, ẹ ṣé gan.
yẹn.
Okay sá.
Ẹ jẹ́ kí n sáré drop.
Okay sá.
Ah, well done. Kálílẹ̀. Oh, so o ti bẹ̀rẹ̀ wèrè. O ti bẹ̀rẹ̀ wèrè all over again. Now that you have a car. O ti bẹ̀rẹ̀ wèrè àbí? Ah, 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 èmi náà ti mọ̀. Ó ti bẹ̀rẹ̀ wèrè, wọ́n gbé mọ́tò fún ẹ, tàì gbé mọ́tò fún ẹ. Ó ti bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n aláṣẹ́wó àwọn olóṣì, àwọn alára. Ó tún bẹ̀rẹ̀ wèrè. Ẹ jẹ́ bá ní sọ̀rọ̀ jọ, ní ìbá yín sọ̀rọ̀. Mo ikọ̀ yín, ẹ jọ torí Ọlọ́run, tó bá kọ̀ ní àpè mi. Ẹ̀yin oníranù aṣẹ́wó òṣì. Àwọn ẹni rádaràda.
Àjọkẹ́,
Keep short. I don't blame you. Ẹ jẹ́ nǹkan má bínú.
o bá ní sùn kí ẹ explain now.
Explain kí rádaràda òṣì.
You know what you did?
I don't blame you. Ṣé bọ́ pé ẹ̀gbọ́n mi tó gbé mọ́tò fún ẹ ló jẹ̀bi? Èmi náà ti sọ fún ẹ pé ó ń ṣe èèyàn, ẹranko ni ẹ, ẹranko ni onídọ̀tí òṣì.
Babe.
Kò sí problem, ẹjọ́ mi, ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mo wá kí ẹ nílé ni. Àjọkẹ́ òṣì wo, onírànú onídọ̀tí.
Hello. Ṣe sùúrù ẹ, ṣe sùúrù Àjọkẹ́. Wo, sórí gbogbo nǹkan tó sọ pátápátá kò sí tí ò yé mi níbẹ̀. Àmọ́ òǹkùn ò ní òrùrù ká wà rúrù. Gbogbo ọ̀rọ̀ ẹ ló yé mi pátápátá. Gbogbo ẹ̀hónú tó fi hàn yìí, ó normal ló right. Àjọkẹ́, ṣe sùúrù, wo, ó mọ tá a máa ṣe. Ìwọ wá bá mi nílé, ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run. Ẹ wá bá mo wà rà mí lọ́bì kankan. Ẹ bọ̀ jọ ṣàṣe sùúrù ṣùgbọ́n.
Wọ́n mi mo ti gbọ́, ó dàbọ̀. Ó dàbọ̀ mọ́.
Àjọkẹ́.
Máa
Àjọkẹ́.
máa.
Ó kún òkè wo rúru káwa rúru. Ẹ ṣe sùúrù. Owó mọ̀ pé tọ́kọ ẹ bá ṣe yàmàyàmà, mi ò kí ń gbèsè lẹ́yìn láyé mi. Bẹ́ẹ̀ òbí tó bá fẹ́ láyọ̀ lórí ọmọ tó náà fẹ́ ní fọkànbalẹ̀ kò ní máa gbèsè ọmọ tó wọ́n bá ṣe yàmàyàmà. Àmọ́ eléyìí tó ń sọ yìí kò jọra wọn rárá. Èmi fúnra mi ti ṣàlàyé fún ẹnu lé látẹ̀kàn, ìyàwó pásítọ̀ ni.
Mo dà mí ti gbọ́. Mọ́mì, gbogbo nǹkan tẹ́ sọ nínú ilé àti tẹ́ tún sọ sí, mo ní mo ti gbọ́ mà. Mo ní mo ti gbọ́, mi ìbínú sẹ́.
Ó ń bínú Àjọkẹ́.
Mi ìbínú.
Àjọkẹ́ àlọ́ ń bínú, mo mọ̀ ẹ́, ó ń bínú.
Ṣé bí èmi Àjọkẹ́ ni? Àtọmọ yín Jíbọ́lá. Kò sí problem, ó dàbọ̀ mà.
Àjọkẹ́.
Máa rí yín.
Àjọkẹ́.
Màmá rí yín mọ́mì.
Àjọkẹ́ olóòbínú òdẹ̀ bínú kúrò wájú mi. Tó bá tún wá fẹ́ bínú ńkọ́? Àbí mo tún ṣe fẹ́ sọ tó fẹ́ yé. Ìyàwó pásítọ̀ lẹni tó rí yìí. Àjọkẹ́.
Uncle Damola, ṣé máa pé ẹ̀yin àti sista mi lẹ fa gbogbo nǹkan tí Jíbọ́lá ṣe fún mi? Ẹ̀yin lẹ ní kí n dáríjì. Ẹ ní pé kí n gbàgbé ẹ̀. Ẹ tún wo nǹkan tó tún wá ṣe fún mi again sí.
You see, unfortunately, Jíbọ́lá ni ò fọpọlọ sí. I'm telling you, òun ni ò fọpọlọ sí. I mean, ọkùnrin máa ń fọpọlọ ṣe ṣìnà ni. Kò ń ṣe pé ọkàn máa máa ṣe, máa máa bẹ́ káàkiri gangan gan. I mean,
Uncle,
eh?
ẹ ní pé Jíbọ́lá ló mess up, kò fọpọlọ ṣe ṣìnà. Ṣé pé nǹkan tó ṣe yẹn dá ni? Àbí ẹ̀yin náà máa ń ṣe ṣìnà, ẹ kàn máa ń fọpọlọ ṣe ni?
Come on, yẹrẹ Àjọkẹ́. No, má jẹ́ àtẹ sọ̀rọ̀ tèmi ọ̀rọ̀ tí, àfẹ́sọ́nà là ń sọ ń sìn. For real, kò fọpọlọ sí.
Mi ò sọ pé nǹkan tó ṣe dà kò dà, totally kò dà, mo condemn ẹ̀ because báwo ni any sane person kankan ó ṣe máa nírú ẹ̀ ní spouse tá tún máa lọ wá nǹkan míì káàkiri, kí ló fẹ́? Just look at you, look at all the assets.
I'm telling you.
You understand? Á dẹ̀ tún máa sọ pé òun gbé nǹkan káàkiri, kí lẹ́ni ẹ fẹ́ ní lára? But it's fine, it's fine. It's okay. Ṣùgbọ́n.
Ẹ mọ̀ kó tó ti ṣẹlẹ̀.
Ìwọ ní kò.
Mo kàn ń wò pé àwọn ọkùnrin ṣáá. Ṣé mo ṣe rí gbà mí when I see you, má kàn máa wish pé kó tiẹ̀ jẹ́ pé irú yín báyìí lọ́lọ́run fi fún mi bí ọkọ, another useless idiot.
It's okay.
I get.
And Àjọkẹ́, ṣe mọ̀ pé àbúrò ìyàwó mi ni tí sister bá bá wa bá ní situation àwa, that would not be nice.
I know.
No, seriously, kò sí tí tó máa bá yàn gbọ́.
Mo kàn ń pé bí a lè fọpọlọ ṣe ni.
Ah, no, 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 ọjà máa sọ̀rọ̀, jókòó síbẹ̀ yẹn náà.
Kí n lọ jókòó.
Jọ,
Kí n lọ jókòó. Ok, màá jókòó.
Mo ti bọ́ bẹ́ẹ̀. A ní ọ̀ má ṣe bẹ́ẹ̀ jọ.
Jọ ẹ kò sáré kiss mi kí n lọ jókòó.
No, má jà ṣe bẹ́ẹ̀ jọ. Ah, no, Àjọkẹ́, ah, nípò mi lọ mọ́ ẹ̀, má misbehave.
Ẹ sáré. Kí ni? Irọ́ ni.
Níbẹ̀ má jọ jọ.
Just once.
Jókòó náà, ṣe má ṣe bẹ́ẹ̀.
Okay, quick one, quick one. Just a quick one kó tó wá.
Ah, no.
Ó ti ń bọ̀. Just a quick one, mi ní dìde o. Just a quick one, mi ní dìde.
Tó bá fọ́ kan nípò mi máa misbehave.
Irọ́ ni.
Ọlọ́run máa mis.
Oh, my brother, ẹ̀rí kò sí ẹni tí èṣù ò lè yá lò nítorí pé ẹlẹ́ran ara ni gbogbo wa. Ìdí nìyẹn tí àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa kíyèsí ara nígbà gbogbo. Mo nípa ìfẹ́ olùgbàlà tí yóò sí nǹkan.
Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yìí, àìmọye nǹkan tójú wa ti rí. Ṣùgbọ́n nípa ìgbàgbọ́ tí Ọlọ́run fún wa, àwa nígbàgbọ́ pé kò ní sí nǹkan.
Pásítọ̀, ẹ ṣé gan ni sir. Ṣé ẹ rí ibi tẹ́ sọ̀rọ̀ dé? Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó kàn ń ṣe mí ni pé ṣé ẹ kájọkẹ́ tún wúrú ìwà ẹ̀ fún mi ni? Lótìtọ́, mo ṣe fiancé mi. Mo dẹ̀ ti bẹ̀ kó má bínú, kódà mo ní káwọn èèyàn bá mi bẹ̀. Èmi dẹ̀ fi pé ó yẹ kó ti dáríjì mí, ojú ti gbà ló fi ń wò mí. Ẹ mọ̀ kò sá. Ẹ reason tí mo ṣe wá bá yín, mo fẹ́ kẹ́ ẹ tọ́ mi sọ́nà ni. Torí mi ì mọ irú step tí mo tiẹ̀ lè tún take tó máa fi dáríjì mí. But mo believe pé ẹ̀yin ò ṣe máa rírú àwọn cases báyìí. Ẹ tó nǹkan tí n bá lè ṣe tó máa fi dáríjì mí, tó wọ́n rọ̀ yẹn máa kúrò lọ́kàn ẹ̀. Èṣù yẹn ò dẹ̀ ní yá mi lò mọ́.
Ní ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn tá a bá ṣe àṣìṣe tán la máa ń parọ́ mọ́ Sátánì. Èṣù gan fẹ́ sinmi, ṣùgbọ́n àwa fúnra wa la máa lọ ń jí níbi tó sùn sí. Kò ṣòro fún Ọlọ́run láti ṣe náà. Níwọ̀n ìgbà tí ẹ̀yin fúnra yín ti mọ̀ pé ohun tá ẹ ṣe ò dáa. Tẹ̀lẹ̀ tí wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run á dáríjì yín. Nǹkan tí mi bá ní pé kẹ́ ṣe nísìnyí bóyá kẹ́ fún mi ní nọ́mbà ẹ̀, bóyá tí n bá bá yín pè, tèmi àti ẹ̀ bá jọ rí ra wa ní one on one, tá bá jọ sọ̀rọ̀, mo mọ̀ pé Ọlọ́run á gbà ṣàkóso.
Ẹ ṣé gan, pásítọ̀.
Nǹkan tó tẹ̀lé, Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nítorí mo nígbàgbọ́ pé tẹ́ bá tó máa gbọ́rọ̀ sẹ́yìn lẹ́nu ni.
Ọlọ́run á gbà ṣàkóso látọwọ́ wa.
Fún dádì ní nọ́mbà wọn, ẹ jẹ́ kí wọ́n pè.
Ọ̀dà, ẹ ṣé gan.
Ìwé Kọ́ríńtì ti jẹ́ kó yé wa pé ìgbà àtijọ́ la ó fojú fò dá.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé kí n pe nọ́mbà yẹn báyìí.
Ṣe
Ọ̀rẹ́, kí ló ń bọ̀ dẹ̀ náà?
ṣe máa tán ẹ̀. Ara mi ò balẹ̀ mọ́ látìgbà tí àbúrò ìyàwó mi ti ṣe sí mi o. I mean, àtìgbà tó ó mọ bọ́mọ ẹ ṣe ṣe, ó mọ bó ṣe ṣe tó ṣá. Okay, normally, a mọ̀ pé ọkùnrin à ń ṣe, normal runs wa bó ṣe yẹ ká ṣe. Ẹ̀hẹ́n, ẹni tó bá dẹ̀ ló mọ̀ ṣe kó nawọ́ sókè ká gé kan ẹ̀ dànù.
Àbí
À ń ṣe, a dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ̀lẹ́ wa. You know what? Now, etí wa ló wá ń bá mi gbọ́ pé àbúrò ìyàwó mi, àbúrò ìyàwó tèmi, ẹ òun ló tún wá sọ pé kí n mú wa. Èmi kọ́ ni mo tún sọ pé kó gbà, òun ló ní kí ṣé máa há fún ni, ṣé máa fi lé e lọ́wọ́ ni?
gbogbo nǹkan tó ń sọ yẹn, ayé ń ṣe irú ẹ̀, ọgbọ́n náà dá sí. Mi ní parọ́ fún ẹ.
Ah,
Ẹ̀gbọ́n ìyàwó mi, ìbọn mò ń fọ́ lẹ́nu.
ṣe Fọlákẹ́.
Ó tún béèrè ṣó lẹ́gbọ́n méjì. Fọlákẹ́ náà ni, of course.
Normal thing ni.
Ah, inú wa dà.
Nínú ìdáhùn ó mọ̀ fáwọn obìnrin bọ́ ìwà ẹ̀ tó bá ń fẹ́ nǹkan tó bá ti ṣe, èèyàn máa máa ní problem. Ó máa ṣe nǹkan tó ń fẹ́ ni o. Àti wípé lẹ́yìn Ọlọ́run àti Fọlákẹ́, ìwọ ni next person tó tún mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣe.
Ìgbà bẹ́ẹ̀ Fọlákẹ́ àtọlọ́run àti wọn nìkan lẹ́sìn mọ̀ because kò sẹ́ dà kan ló máa gbọ́ lẹ́nu tèmi.
Mo trust ẹ.
You know.
Nǹkan kan tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ibi ṣé àwọn obìnrin nǹkan tó bá ń fẹ́ téèyàn bá ṣe fún wọn, èèyàn máa ní problem. Àti pé eléyìí máa máa dàrú ni. Sórí tó bá ti ń fọ́ lẹ́nu bẹ́ẹ̀ yẹn, ó máa tún jẹ́ kí òun àti ẹ̀gbọ́n ẹ̀ wọ́n close ju ti tẹ́lẹ̀ lọ. Wọ́n gan ò ní ní problem rárá. Bí òun yẹn wọ́n máa kẹ́ ẹ, máa pamper ẹ̀ gan, wọ́n gan wà wò pé wọ́n náà ṣe ń lé mi tẹ́lẹ̀ tó bá wà òkè nìkan tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn méjèèjì tó máa máa jà bíi pé wọ́n ti ẹ̀ mọ́ra rí. But nísìnyí o àbí ṣé o notice ni? O rí pé wọ́n ṣe ọjọ́ lẹ̀pọ̀
Dúró. So nǹkan tó ń sọ ń sìn ni pé tí mo bá ń jẹ́ iṣẹ́ àbúrò ìyàwó mi, òun àti ìyàwó mi wọ́n á tún lẹ̀pọ̀ mọ́, màá tún lè máa enjoy ara mi dáadáa nínú ilé. Mi ì ní ní problem pẹ̀lú marriage mi.
problem kẹ̀.
Oh sure.
Kò sí problem. Mi ò parọ́ fún ọ̀rẹ́. Lánàá lánàá ká tó sùn mo lè fọ́
Ah, ṣe é. No, ọ̀rẹ́, you know one thing, ìkọ́kọ́ ló ń kọ́ mi bọ̀, mi ní choice, màá gbà sẹ́lẹ̀ nù. Ọlọ́run.
Mi ò kọ́ ẹnì kan púpọ̀ àná lánàá gan mo lè fọ́ àwọn ìfọ́ lẹ́nu lánàá lé.
Yé. Ṣe é. Àmàdà church ilẹ̀ wàá fọ́ gbọ́ ọjọ́ náà.
Òbí wọn máa ti dá wọn.
Uncle Dàmọ́lá,
Yes, darling.
mi tiẹ̀ mọ̀ pé nǹkan ẹ fancy mi. Mo feel pé ẹ kò tiẹ̀ like me like that, like that ni.
Àjọkẹ́, you know what, scope ni ẹ o. Mo kàn rán ṣe style yẹn fún ẹ náà ni ó mọ̀, mi ò gbọ́dọ̀ sáré bẹ́sẹ̀ jù náà náà. Mo ní láti get gbogbo fact yẹn right. Kí wá jù sẹ́ ọgbọ́n ló gbà náà. Yeah.
Ah, but that is cool. Ibo la wá ń lọ sìn?
Yeah. Ah, ojú ọlọ́mọ tó là ń lọ. Ṣé ibi tá à ń lọ yìí kí n má tán ẹ jẹ.
Eh.
Tá bá wà ń bẹ for 2 weeks. Kò sí anybody tó máa mọ̀ pa wà ń bẹ̀. Àfi tá a bá sọ fún yàn lóko.
Really?
Yeah, the truth.
Eh, ọ̀tí ta la fẹ́ sọ fún? A lè sọ fún anybody now.
Ah,
Ẹ mọ̀ pé what's going on, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́.
ṣé wà nìyẹn.
But sincerely, thank you.
You're beautiful, you know.
Mi tí ẹ mọ̀ pé ìmọ̀ bó ṣe máa ń ṣe mí anytime I'm around you. Mi kì í lè help ara mi. I just can't explain it.
Àjọkẹ́. Ó máa ń ṣe mí náà bẹ́ẹ̀.
Ah, excuse me.
Yeah.
Hello?
Hello, Sister Àjọkẹ́. Pásítọ̀ Adéríbigbé ló ń sọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ẹ jọ̀ọ́, èmi ò mọ ẹni ìránṣẹ́ Ọlọ́run by that name o.
Ok, ẹ ní nọ́mbà mi. Pásítọ̀ ọkọ àfẹ́sọ́nà yìí ló ń sọ̀rọ̀, Bọ́lá Jíbọ́lá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ajá lèmi ló ń jẹ bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Mo dẹ̀ bẹ̀ yín nítorí tí Ọlọ́run. You know, lose my number. Ẹ má ever nílé ayé yín pé nọ́mbà yìí mọ́. Please.
No, no ma. Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀? Ta ni ẹ?
Nonsense. Ẹ máa wọ́n nuisance kan ni. Wọ́n nuisance kan ni.
Are you sure you're good?
I'm fine, I'm fine, I'm fine, I'm fine.
Ah, Daddy, ṣé o sì?
Mọ́mí. Mọ́mí. Ìyàwó Bọ́lá Jíbọ́lá tí mo ní mo máa pè. Òun ni mo pè. In fact, ọ̀rọ̀ bínú ló bẹ̀rẹ̀ sí ní sọ sí mi lórí fóònù. Irú ẹ̀gbẹ́ báyìí ò kàn mí rí o, ṣùgbọ́n a lè bínú kù. Torí Bíbélì sọ pé ọ̀rọ̀ kì í ṣe é sọ lọ́jọ́ ìbínú.
Bẹ́ẹ̀ àti wípé ìbínú pin láyà ṣe rẹ̀, ó sì ń bínú ni. Nígbà tí inú ẹ̀ bá rọ̀, ẹ máa fi Bíbélì tọ̀. Nítorí kí wọ́n sọ fún yín pé mo ti lọ sí fellowship.
Ah, wọn ò pẹ́ ní fellowship báyìí. But wẹ́, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ẹ ṣé gan.
Máa kí ẹ gbá yín lọ́kàn jẹun. Kí ni pẹ́ dé sí?
Mo ti gbọ́, ẹ ṣé.
I can't wait to
Kò sí bá ṣe máa ṣe bolo.
Wàá dábẹ̀rẹ̀ láti inú sky yìí náà.
Àrò tètè ò ní mú wa báyìí ní broad daylight.
So, báwo wà ní ìṣẹ̀lẹ̀ tí mo tójú ẹ̀ kúrò mẹ́sì?
Ah, kókò nìbọn rò. Let me tell you something. I enjoyed myself. In fact, I would love to have you over and over and over and over again. Àti wípé mo love ibi báyìí. Very cool place, very quiet.
Yes.
Pẹ̀lú gbogbo ariwo tá à ń pa yìí, kó má sí anybody tó wá disturb àbó kọlẹ̀kùn lé wa lórí.
Ó mọ̀ bá ti máa ń pè bí ní C and Q ni mo fún. Quiet and coded. You know what? Èmi náà mọ̀ pé ayọ̀ ìdíje kò ń jẹ́ ẹyọ kan tán kó wá sinmi. A sì máa jẹ lọ ni.
Yeah.
Yeah. Tí máa ṣe ni pé màá fi orúkọ ẹ sílẹ̀ ní reception.
Mm-hmm.
You know, anytime tó bá ti fẹ́ wá, just call them. Wá dẹ̀ máa bọ̀.
What do you mean by that? Anytime tí bá ti fẹ́ wá bí ti bá òun. Anytime tó bá wù mí kí n rí ẹ and have you, I'll call them. Àádẹ́jọ wá. Ọ̀kájọ pàdé níbí báyìí. I love you. Love you.
Daddy mi, mo máa bínú sí Àjọkẹ́ gidi gan ni o.
Kí ló dé? Nǹkan tájọkẹ́ bá ṣe fún ẹ, òun ni kò jẹ́ kí mi mọ̀. What is the problem?
Mo find out wípé Àjọkẹ́ lọ pariwo lé Jíbọ́lá lórí pé ọkọ mi ló ra mọ́tò fóun ní ọjọ́ tí ìyàwó pásítọ̀ wá gbàdúrà fún mọ́tò. Ṣé wà ní Àjọkẹ́ wù yẹn? Ẹ́ daddy, ṣé ìwà ni Àjọkẹ́ ń wù yẹn, daddy?
Ah, no, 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 mo dúpẹ́. Take it easy. But kí ló fẹ́ bá gbogbo ilé wa? Because ìyá Jíbọ́lá sì pè mí wípé ńjọ́ wo la máa mú déètì wedding láàrin àwọn méjèèjì. So mi ò mọ nǹkan tó ń ṣọmọ náà. Ẹ́ sùúrù ló máa ní. Dúpẹ́. Sùúrù, sùúrù ló máa ní.
Ẹ wo daddy, ó máa better kẹ́ tètè mú date kí Àjọkẹ́ máa bá tiẹ̀ lọ.
O sùúrù ló máa ṣe. Ẹ èmi tẹ̀ mọ̀ yí pé tá bá ti ṣe wedding fún àwọn méjèèjì, ìjà lè ní ìjà lọ́la yẹn, ìyẹn ò ní wáyé mọ́. Tọ́ máa ti wọlé ara wọn, ìyẹn ò ní wáyé mọ́. So ṣe sùúrù. Ṣùgbọ́n ṣe sùúrù.
Tí mo bá délé, màá sọ fún ọkọ mi kó ba lè mọ plans wa. Ọ̀rọ̀ Àjọkẹ́ ti sú mi, daddy, kó máa bá tiẹ̀ lọ.
Àní o ní sùúrù.
Kó máa bá tiẹ̀ lọ, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Mo dúpẹ́, òde o, òde o. Tó bá ti tẹnu mọ́rọ̀ kan báyìí, àfìgbà tó bá bá kan lọ.
Don't stress me out, daddy.
It's all right, it's all right.
Don't stress me out.
Má bínú, má bínú.
Okay.
Daddy, èmi, Àjọkẹ́ Àdè, ṣé wedding pẹ̀lú ta ni ná? Jíbọ́lá. Daddy, Jíbọ́lá. Jíbọ́lá tó yẹ pé ó ti di public toilet. Jíbọ́lá tó ti dájá àgbòrò. Ah, hey, Ọlọ́run má jẹ́ o. Mm-mm. I can't.
Àjọkẹ́,
Sir.
ṣé orí ìtìjí Bọ́lá tó yẹn? Ṣó kọjá wọ̀ tá a bá yanjú yìí ni? Just kò yé mi. Àmọ́ Jíbọ́lá rí. Ìwọ yìí kan náà ló mú wá nù ilé yìí tó sọ pé olú ọ̀fọ̀ ẹ̀ torí tọrùn. Ẹ kí ló wá dé tó yẹ pé èpo ẹ̀pẹ́ kò ń ṣe wọn àjírí mọ́? Tẹ̀ dúró náà. Tó bá jẹ́ ìwọ àti Jíbọ́lá, ẹ ti fẹ́ra yín lọ́kọláya, tírú eléyìí wá ṣẹlẹ̀, tó fẹ́ bínú kó jáde ni?
Daddy, máa kó jáde o.
Ah,
Ifá mi ni kó jáde lásán. Máa fowó ara mi báyìí máa lọ gbalé màmá dàgbé.
ìyá ń dágbé.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, nítorí kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú ni mo ṣe decide pé nísìnyí o, Jíbọ́lá is not the right man for me. Kó ní kálukú máa lọ́ lọ ẹ̀.
Ah, Àjọkẹ́, èmi náà ló ń bá sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́ẹ̀ kémi gbójú ń bẹ̀. Ọ̀dà kò burú. Ilẹ̀kẹ̀ kó má já sílé, kó má já síta. Ibi ni máa wà tá a máa wo ibi tó máa já sí.
Ọ̀dà àwọn family Dangote ló máa já sí.
Àjọkẹ́ ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé a kì í bára ẹni rìn ká má tú ọ̀rọ̀ bára ẹni sọ?
Mo ń gbọ́ ẹ.
Àǹtí pè mí, wọ́n ní daddy náà bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò gbọ́. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá, ọ̀rẹ́ mi?
Mo dúpẹ́.
Mo ń gbọ́ ẹ.
Ó mọ̀ mí dáadáa. Ṣó possible kí ẹ̀gbọ́n mi kó bá mi sọ̀rọ̀ kí n má gbọ́? Àbí bàbá tó bí mi? Sórí ọ̀rọ̀ Jíbọ́lá tó wà nílẹ̀, ó dàbí ìgbẹ́ tíntín báyìí létí àwo gbẹ̀gìrì. Tá a nù kúrò ní. Ká ní ká má jẹ ọbẹ̀ lọ. Ọmọ dúpẹ́, ṣé tó bá tiẹ̀ kúrò lójú, ṣó lè kúrò lọ́kàn?
Ọ̀rẹ́ mi, a máa nu kúrò ní. A máa nu kúrò ní o. Ṣé tá a bá nu kúrò, bàbá ṣe máa ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? A máa nu kúrò ní, ọ̀rẹ́ mi, a gbọ́dọ̀ forí jinra wa. At least in relationship, forgiveness is very very important. Wàá nu kúrò ní o, o máa gbé kúrò lọ́kàn ní, ọ̀rẹ́ mi, wàá gbé kúrò lọ́kàn ni. A lè má bá lọ báyìí. Bẹ́ẹ̀ ni.
Kí n forgive ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká láti ṣe wedding ṣá?
Wo nǹkan tí gbogbo ilé fẹ́ nìyẹn.
Ọ̀dà mo ti gbọ́. Mo ní kí n jẹ́ ọ̀pọ̀ ẹ̀sìn.
Darling, ó ṣe kí ni? Báwo ló ṣe máa sọ pé ó lóyún? My darling, báwo ló ṣe máa lọ lóyún? Ó lè lóyún náà, ọmọ irú relationship tó wà láàrin wa. Yeah, truly, a fi nǹkan fúnra, but kò lè lọ bẹ́ẹ̀, ó mọ̀ pé àbúrò ìyàwó mi ló jẹ́.
So?
So, relationship ò lè kò lè grow the level yẹn, darling. No matter how much we love one another, kò lè dé level yẹn.
Kí ló ń sọ̀rọ̀ báyìí? I really don't understand you. Ó mọ̀ pé àbúrò ìyàwó ẹ̀ ni mo ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá máa fẹ̀yìn mi lélẹ̀ ń bí báyìí. Ó dà sí. Ó dá sí àbó dá sí.
Darling, má ṣe gbogbo nǹkan tó ń ṣe, kò nice.
It's a simple question.
Yeah, mo dá sí i, dá sí i.
So kí ló expect?
Ó dá, má ṣe bẹ́ẹ̀ jọ. Èmi pẹ̀lú ẹ mọ̀ pé òkè ṣáfẹ́ afẹ́fẹ́ ra wa ni àbáfẹ́ sọ pé ó yá, o ti lóyún, wá ṣe ìkejì ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé. Darling, wá jọ wá.
So what solution are you trying to give to me now?
The solution is simple. Jẹ́ ká, it's unwanted. Jẹ́ ká wá bá ṣe máa yọ kúrò ńbẹ̀ ni.
Sorry?
Jẹ́ ká wá ṣe máa ṣe abortion. I'll be responsible for everything. Darling, jọ̀ọ́, torí Ọlọ́run. Please, jọ̀ọ́.
Look, look, look. I know that lóòótọ́, relationship wa isn't nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ in the first place. And ọ̀rọ̀ oyún yìí will just make things difficult. I can't.
Why?
Because the other day,
Kò sí bá ṣe máa ṣe bolo.
Ẹ jọ̀ọ́ mà,
Kò sí bá ṣe máa ṣe bolo.
Èmi sà,
bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú kan mà.
ẹ ra sà.
Ègbé ni fún ẹni tí a fi rán tí ó jẹ, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ. Mà, àmọ́ mi rí i pé ẹ ní oyún kan. Mà, ẹ jọ̀ọ́ ẹ má gbìyànjú láti ṣe oyún yìí rárá because tẹ bá ṣe, ó ní ewu gan mà. Ó dẹ̀ lè fakú lọ bí a ṣe fi hàn mí nìyẹn.
And also, the other day, tí mo lọ rí doctor, doctor dídí advice mi ní pé kí n má try ẹ̀. Kì í ṣe pé bóyá tí n bá try ẹ̀, ẹ̀ máa sick àbí kankan, no. Doctor ní pé ó máa la ikú lọ ni. And I don't want to die.
Àjọkẹ́, let me tell you something. Ṣorí àti àwọn doctors àti àwọn pastors, Assumptions àti speculations ló pọ̀ jù. Mo gbogbo ẹ̀ ló ní bó ṣe máa ń ṣe náà. Àmọ́ pásítọ̀ tó máa sọ pé ẹnìkan máa bímọ, mo rí vision ló máa bímọ, tó kóun fúnra ẹ̀ ò rọ́mọ bí, kò lè rí vision síra ẹ̀ ni. Àwọn doctors tó lè ń sọ yẹn, ó depend lórí wọn máa ṣe gbóná tó. I know of a doctor tó jẹ́ pé oyún oṣù 8.5 tẹ́yìn ò bá fẹ́ mọ́ wá yọ kó mẹ́. Nǹkan kan ò dẹ̀ ní ṣe ìyá yẹn. Mo mọ bí n ṣe lè ṣe gbó kíní ìdálẹ́ ẹ́. Ohun pé táṣìírí bá ti tú síta sìn, kí la fẹ́ ṣe? Bó la fẹ́ gbójú sí?
I understand. But nǹkan tí mi expect from you is ó dáa. You know, I rub minds together. Kí ni solution? Èmi dẹ̀ ń ro nǹkan kan o. Ṣé wọ́n yẹ pé for now, kò tí wà obvious pé mo lóyún or anything. Àyè lè jọ máa wà together and everything. Tá bá ti wá rí i pé oyún yẹn ti fẹ́ máa wà obvious. Má dé travel. Bóyá out of the country or within the country, somewhere very far. Wọ́n dẹ̀ lọ bímọ mi síbẹ̀. Think about it. Eh? Ọmọ ẹ mà ní. At last, Ọlọ́run lò mí fún ẹ. Think about it, your child, your first fruit. Tí ẹ ò ní gbé, tèmi náà ò ní gbé. Ó mọ̀ pé nínú ibi ń gbà mí, Ọlọ́run máa ń mú rere jáde níbẹ̀.
Nítorí as in forever ẹnìkan kò ní mọ̀.
Trust me, ṣé nǹkan tó yẹ kí everybody gbọ́ ni? Do you think I'll be glad to let everybody know wípé ọkọ sister mi, blood sister mi, ni mo bímọ fún ọ, ni mo lóyún fún ọ, whatever. Who does that?
Darling, you know I love you, right?
Mm.
I swear I do so much.
Tó bá love me, ó ní ní kí n lọ ṣẹ́ oyún in the first place.
Má bínú, mo kàn wá confused ní mi ò mọ̀ nǹkan tí màá ṣe rẹ̀. And mo ṣe fẹ́ kí relationship yẹn máa lọ ni mo ṣe sọ I'm sorry. But I've taken it back, darling. I'm sorry, darling. I'm sorry.
I love you too.
I can't wait. I can't.
The baby's growing inside of me.
Thank you. I look prettier.
She can talk now.
Yes, baby.
Yes.
Ẹ ṣáà rọra, ẹ má yẹ kọkọ yín, ẹ má yẹ kọ́ cheat yín o.
3 1.
Oh, trust me, èmi náà dúró gédé. Bí a lọ mọ̀ pé gbogbo eré tí Dàmọ́lá ń play, gbogbo ẹ̀ pátá ni mò ń pa.
8. 2, 3, 4, 5, 6, 7, 8. Èmi mo dẹ́yìn ẹ̀ tán yẹn.
So kò lè cheat me at all.
Ìwọ mọ ogbó rẹ̀ tèmi ń play. Ìyàwó mi, ó dúró géré. Èmi mà ní. Èmi master of the game. So mo ti gbà ń sìn pé ẹ̀yin méjèèjì mo bá play, right? Ẹ̀yin méjèèjì náà ni they máa defeat.
Really?
Àìrọ̀ ìrọ̀ ìyàwó yín nìkan lè bá play game torí pé mi fúnra mi gan, ẹ̀yin náà mọ̀.
Oh, Àjọkẹ́, darling, ojú ẹ̀ báyìí o, ojú ẹ̀ bó ṣe máa smell ẹ̀ tí máa defeat ẹ̀
Ẹ̀yin náà mọ̀.
Eh?
máa wòran.
Eh?
What is that?
Àjọkẹ́! Àjọkẹ́!
Kí ló ṣe?
Àjọkẹ́!
Àjọkẹ́, are you okay? Darling, ṣó wà okay? Kí ló ṣe ń sọ?
Àjọkẹ́! Àbúrò mi ò ti lóyún. Mo ń fura sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Sister mi, ṣáà rí ròde lẹ́yìn ni. Ẹ̀yin lẹ mọ̀ bí ìgbín ṣe wọnú kara wọn, mo oyún kọ̀, wọ́n yùn ni. Ẹ wá fi mílẹ̀ jàrókọ̀ rẹ̀ mi ni mo fẹ́ lọ rest.
Àjọkẹ́.
Ẹ́ oyún kẹ̀. Ẹ wò dáàdì, kò possible. Kò possible kájọkẹ́ lóyún. Ah! Báwo ló ṣe máa lóyún? Èmi kọ́ ni mo fàjọkẹ́ lóyún. Ṣé ẹni tí mi fọwọ́ kàn? Báwo ló ṣe fẹ́ lóyún?
How is that even possible? Kí n má fọwọ́ kàn yàn kó dẹ̀ sọ fún mi pé òun lóyún. Ah ah. Ẹ wò mọ́mi, ṣe bẹ́ẹ̀ lẹ bí mi. Ẹ dẹ̀ mọ̀ pé mi lè parọ́ fún yín. Èmi kọ́ mo fún lóyún o. For the past 3 months kò jẹ́ kí n fọwọ́ kàn òun o. Èmi kọ́ mo lóyún náà Àjọkẹ́ o.
Ṣé ẹ fẹ́ yí mi lórí ni? Kí ló dé tẹ̀ ń ṣe yán bí ọkà báyìí? Kí ló dé? What's wrong with you guys? What's wrong with you? Ìjọ́ wo ni mo dúpẹ́ sì ń sọ fún mi yí pé Àjọkẹ́ sọ pé ẹ ti agree láti fẹ́ra yín? Ìwọ wá jókòó síbi òun sọ pé ìwọ kọ́ ló lóyún.
Because nǹkan tẹ sọ fẹ́mi náà nìyẹn lórí fóònù. Tẹ fi sọ́mọ̀ mi pé kí n wá síbi wípé ọ̀rọ̀ date ò ṣe date o, pé ká wá gba date.
Ẹ mọ̀ ṣe ìyá mi.
Àmọ́ sir, tẹ́ bá gbàgbé, the other time you were here, tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Àjọkẹ́ àti Jíbọ́lá, tí mo ní kẹjọkẹ́ bá pẹ̀tù sí Àjọkẹ́ nínú. Ẹ lo Yorùbá kan fún mi níjọ́ náà lọ́hùn. Ẹ sọ wípé ìkọ̀ọ̀kan báyìí lè yan yọ sẹ́lẹ̀kù. Ṣé rí tó wà nílẹ̀ yìí sá, mi ìbá ní bóyá kẹ́ kọ́kọ́ trash out láàrin ẹ̀yin àti Àjọkẹ́ kó sọ bóró oyún bá ṣe jẹ́. Ó ní Jíbọ́lá sọ pé òun kọ́ lòun lóyún yìí. So ṣé rí ọ̀rọ̀ date yẹn sá, èmi ò bá sọ pé àwa yọ̀ǹda date, ẹ má jẹ́ ká gba date mọ́ lọ́wọ́ yìí. Tẹ bá mọ ibi tó sọ̀kalẹ̀ sí ẹ̀hẹ́n. So tó bá sì ṣe é ṣe, àwa sọ̀rọ̀ date, tí ó bá dẹ̀ ṣe é ṣe, àbí ìgbà tó lóun kọ́ lòun lóyún báyìí. Ta ló wà lóyún náà Àjọkẹ́?
Ọgbọ́n.
Àjọkẹ́.
Ma.
Àjọkẹ́. Báwo ló ṣe máa dàgbà tó yìí tó máa sọ pé òun mọ ẹni tó fún ẹ lóyún? Ìgbà tó kì í ṣe ọmọdé.
Sister mi, tí bá ní pé ó yé mi rọ ni mò ń pa. In fact, bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ gan. Ah, kàyéfì ńlá ló jẹ́ sí mi o. Kàyéfì ńlá ló jẹ́ fún mi o. Ah, ẹ ṣe rí. Sister mi, àyà mi ń já ni ẹ̀rù ń bà mí.
Tẹ́lẹ̀, Jíbọ́lá ló jẹ̀bi ẹ̀. Nísìn tó bá ṣọ́ra, ìwọ ló máa jẹ̀bi Jíbọ́lá. Tó bá dẹ̀ fẹ́ kí gbogbo ayé máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, jẹ́wọ́ ẹni tó fún ẹ lóyún, Àjọkẹ́.
Sister mi, nǹkan tó ti ṣẹlẹ̀ ni pé.
Pam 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 pam.
Hello there.
Hey baby. Ah, how you doing, darling? Sure, okay.
Why?
Yeah, I'm good. Kí wàá lẹ́rìí sọ?
A máa ń discuss nípa wedding ẹ̀ ni o, bá ṣe máa help láti bá ṣe wedding ẹ̀.
Oh, that's a good one. That's a good one. So bó ṣe máa lọ bá ọkọ ẹ̀, you know.
Ọkọ ẹ̀.
That's a good one. All right. Darling, mo máa rún kankan. Ṣé o mọ̀ pé mo ní mo ra àwọn kankan sí ibi iṣẹ́? Mo dẹ̀ ní bóyá kí n máa kó bọ̀ lálẹ́. But I think I want to have a change of mind.
Okay.
Bóyá kí Àjọkẹ́ tẹ̀lé mi kó máa kó bọ̀.
Sounds good. Good idea.
No, èmi àti sister mi discuss ọ̀rọ̀ kan lọ́wọ́ ni.
I will continue conversation yẹn later. Kò wá urgent.
Àbí náà? Oh, kí ló ṣe? O ò fẹ́ lọ àbí o kò? O kò ṣẹ́jọ́.
Ọ̀rọ̀ tá à ń sọ, a ṣe lè continue some other time. So dìde kó lọ help ọkọ mi. Tọ́pọ̀ owó ló fẹ́ gbà ń sìn ni. Wàá mọ̀ ó ṣe ń gbà.
Ó yá dìde, màá gbà bá Gẹ̀ẹ́sì bàbá gbé. Ó yá jà lọ, ó yá dìde. Ìṣó iwájú mi wà lọ báyìí máa bá tẹ̀lé. Ó yá nìṣó. Ọ̀lẹ́ irú mi àbúrò ìyàwó tiẹ̀ mo kọ́kọ́ rí rí. Ó dẹ̀ mo máa kúnlẹ̀ kúnlẹ̀ ni, ó lẹ̀ kúnlẹ̀ fún mi lórí omi. Ọ̀nkú ọ̀nkú ọ̀nkú. Nìṣó nìṣó. Ẹ̀ tẹ́ máa kó bá lẹ̀ wá. Ṣẹ́rí, wọ́n ní tá a bá tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ máa gbé wa wọ̀gbẹ́ o. Ṣẹ́rí, tí mi bá tètè wá nǹkan tí máa ṣe sọ̀rọ̀ ọmọbìnrin, ọmọ ìyá balẹ̀ mi jẹ́, àbáyé mi jẹ́ o. Èmi ni mo mọ̀ nǹkan tí mo sọ. Ó ní mo ṣe abáyé pé ẹ bá mi mú ọmọ yẹn kúrò ńbẹ̀. Totally ni o, kò ń ṣe díẹ̀ o.
N tí àwa wá fún nìyẹn, láti máa kọ ìyà fún irú ẹ̀yin báyìí. Iṣẹ́ tẹ̀ ń gbé wá kékeré ni, tẹ́ bá ti lè sanwó tàwa.
Owó tẹ́yìn fẹ́ gbà ló kéré, kò ń ṣiṣẹ́ mi ló kéré. Ẹ̀yin ẹ kàn sọ iye any amount tẹ́ fẹ́ gbà because owó tó ní àbùkù ti kàn.
Ẹ bàbá, ṣe rí nígbà tí sọ pé owó tó níye àbùkù kan yẹn, ẹ kàn fún àwa ní details ẹ̀ ń tẹ́ fẹ́ pa. Mo fọlọ́ bàbúrà, ó ti lọ.
Màá send picture ẹ̀ sórí fóònù àti gbogbo bó ṣe máa rìn, but kí ni idea yìí owó tẹ́ fi máa fi gbà?
Ẹ bàbá, ẹ fan 30 million.
Kí ni kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kò sí bá ṣe máa ṣe bolo. Kò sí bá ṣe máa ṣe bolo. Kò sí bá ṣe máa ṣe bolo. Kò mà sí bá ṣe máa ṣe bolo. Come on. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí.
Hello, Modúpẹ́. How are you? Irú problem o. Ah! Kidnap Àjọkẹ́. Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ah, níbo? Ẹ gbọ́, kí ni wọ́n lérò pé a máa ṣe báyìí? Ok, ń bò ló wà? Ọ̀dà, mò ń bọ̀, mò ń bọ̀ sí, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ah.
O ní láti pay anybody fún ransom because we are killers. Bó dẹ̀ ṣe ń wò wáyé, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa. We are gonna kill you.
Ẹ má pa mí, ẹ lè pa mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ wo whatever amount tó bá sọ fún yín. I'm ready to double it, I'll triple it, I'll triple it. Káàṣì ni máa fún yẹn, jọ̀ọ́.
Sórí bá ṣe wà yìí, a kì í gba bribe tá a bá ti gbowó iṣẹ́ o.
Confam, òótọ́ ni.
Ó yẹ ká ti pa ẹ́ níbi tá a ti gbé ẹ bọ̀. Ó ní báwa ṣe máa ń ṣiṣẹ́ wa ló ṣe jẹ́ kó ṣì wà ń bíbá yìí o.
Ìjọ sẹ́yìn lè pa mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ wò kọ́kọ́ bọ́ mi fẹ́ lára, ẹ ṣàánú mi, ẹ wo ní ọdún mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mo ti dàgbà, mo jẹ́ lóyún nínú ìlóyún rí.
Ọ̀nà dáadáa, ọ̀nà dáròkun, ọ̀nà dáadáa, ọ̀nà dáròsà. Àjọ olúfẹ̀ ń sọnù ládífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ sóde awo. Àwọn ìyá pàdé Ọ̀rúnmìlà, wọ́n ní Ọ̀rúnmìlà níbo ló dà? Ọ̀rúnmìlà lóhùn ṣàwó lọ ni. Àwọn yèyé mi sọ wípé ibi tó ń lọ yìí kò sẹ́ni tó ń lọ tó ń bọ̀. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí tòun ni ilé làbọ̀ ń bọ̀. Ẹ àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu. Ẹ gbọ́, ẹ ní ṣìta o. Ẹ owó pálábá yín kò wá ní ségi.
Àṣẹ.
Ẹ gbọ́, ẹ ti jẹ jíjẹ, ẹ ti mu múmu. Àfi tí ò bá ń ṣe mi Fáwọlé ọmọ Fáṣákí ni mò ń sọ̀rọ̀ lókù. Èmi lọ́mọ èmi máa ṣe oògùn ọlá máa lóògùn ọtún lá máa dóògùn o. Èmi gangan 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 lóògùn. Èmi gangan lọmọ ewé ń jẹ gbèsè.
Bàbá, ṣé kò sí? Ṣé pajápajá mú yín lẹ́sẹ̀ ni?
Ẹ kò ń ṣe pajápajá. Tí n bá ti ń sọ̀rọ̀ tó bá ń dùn mí, tí n bá ti ń sọ̀rọ̀ tó bá ń dùn mí bẹ́yẹn, òun ni máa ń ṣe bẹ́ẹ̀.
Láì ṣe Zlatan.
Ẹ wá wo gbogbo ọmọ tákàrà tó bá kó wọnú epo báyìí ló máa ń kó padà bọ̀. Ẹ wá wo gbogbo nǹkan tí mo wá gbé lé yín lọ́wọ́ yìí, ó lè wọ o.
Bàbá, kí lè wọ̀ tó wà ń bẹ̀? Àti pé kí làwọn nǹkan gan tí a gbọ́dọ̀ ṣe?
Nǹkan tó wà ń bẹ̀ ni pé òde kóde tẹ́ ẹ bá lọ, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan abara méjì o.
Ẹ bàbá, ẹ má bínú, kí ni ìtumọ̀ abala méjì tẹ̀sán sí yẹn?
Á dáa fún ẹ. Obìnrin tó bá ti lóyún sínú, ẹ gbọ́dọ̀ pa o, ẹ gbọ́dọ̀ fi ṣe nǹkan kan kẹ́ ẹ fílẹ̀ kó máa lọ́ ń lọ ẹ̀.
Kò sí bá ṣe máa ṣe bolo. Kò sí bá ṣe máa ṣe bolo. Kò sí bá ṣe máa ṣe bolo. Kò mà sí bá ṣe máa ṣe bolo. Come on. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí. Ebolo. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí. Kó má ló pẹ́ ó láyé ń bí. Ebolo.
Àbó rí i pé ajá tó relé ẹkùn tó bọ̀ lọ́rọ̀ ọmọdé yìí. Ó rí i pé tiwa tọ́pẹ́. Bọ́ nǹkan kan tí ò tí ì yé mi ni wípé ta lòun àti ẹjọ́ da òwò pọ̀ tó fi di ipò rán aya kìlà sí.
Daddy, question tèmi gan fẹ́ béèrè ni. Ta ni ta Àjọkẹ́ ṣẹ̀? Wọ́n mì wí pé ẹ̀mí ẹ̀ ò dì rárá rárá. We need to be very very careful.
Because ó yẹ kóun fún rẹ̀ kó ronú ẹ̀ dáadáa, kó wo ta lòun ṣẹ̀. Èmi máa involve DPO.
Better.
Èmi máa involve DPO Àjàyí.
Better.
Òun náà mọ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á fish wọn out.
Daddy, Ẹ wo, mi ì ṣe èèyàn kankan, kò dẹ̀ sí nǹkan kan tí mi ò rò. In fact, ṣe nígbà táwọn hired assassins yẹn tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ ni mo fetí kọ tó ń sọ wípé ẹni tó fún mi lóyún òun ló ní kó lọ pa mí.
Ṣebí question tèmi àtọlọ́run tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí nìyẹn. Àsìkò tí tó ń sìn, ta ló fún ẹ lóyún?
Inú ìbàjẹ́ bí gbá ń bá rí kùn pàdé mi o.
Oh, ṣeré. Àṣírí mi tuntun tí ó bò wàhálà ti dé o.
Kí ló ń ṣẹlẹ̀, Dàmọ́lá?
Òkú tí mo sin ẹsẹ̀ ti yọ síta. I'm telling you, gbogbo àṣírí tí mo ń bò látijọ́ ẹ̀ ó ti tú o. Ìyàwó mi ti mọ̀ wípé mo fún Àjọkẹ́ lóyún.
Oh my God.
Wàhálà ti dé.
Báwo ló yin ṣe náà? Ìwọ tó ń jí dòdò jẹ, wà lọ jẹ́ kí dòdò yẹn kó lọ ha ẹ lọ́fun. Ó yẹ kó máa protect ara ẹ náà.
Gbogbo kí ni protection yóò yé mi sí, èmi ò ń filẹ̀. Àbígbà tí wọ́n bá ń lá sweet pẹ̀lú èpo ẹ̀ ni kò ń dùn lẹ́nu mi.
Oh my God.
Ọlọ́run.
Ó máa ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn máa protect ẹ so that irú issue báyìí kò ní come up. Nísìnyí òun ló ti happen sí, kí la máa ṣe ń sìn? Kí la máa ṣe ń sìn?
Kí ló ń sọ? Èmi ti ní plan B. Ah, what are you saying? Èmi gọ̀ tó yẹn tó kún bọ̀. Ọmọ tí mo sọ pé òun náà tó lóyún fún dẹ́gbẹ́ kò pẹ́ bájọkẹ́ ṣe lóyún tán lòun náà tó lóyún fún mi. Oyún tẹ náà ti yọ. And mi ní tẹ̀ jẹ́ mo really love ọmọ yẹn gan. Lóòótọ́ ilé ibi tọ́mọ yẹn wà èmi náà ni mo rà pé kó ra máa gbé bẹ̀. But ń sìn máa move ọmọ yẹn kó mọ ẹ̀ mo ń travel out ni. Mo ti ní enough resources láti take care ara mi. Èmi náà ń gbàjọ ni. Èèyàn gbọ́dọ̀ ṣe ju kólú ẹ lọ gọ̀ fún ọmọ yẹn ká láwọn náà ni wọ́n máa báwọn náà ṣe máa gba gbogbo ẹ̀ tán máa lọ nìyẹn. So èmi náà farabalẹ̀ mo kó enough tó máa sustain àtèmi àti Tókunbọ̀ àtàwọn ọmọ tó wà nínú ẹ̀. Do you understand? So that is just that. So láti bẹ̀rẹ̀ báyìí, èmi àti Tókunbọ̀ á lọ start afresh. You understand?
Okay, kò sí problem.
In fact, ó dàgbé bóyá ìbejì gan ló wà nínú ọmọ yẹn.
Tó bá jẹ́ pé yẹn náà ní plan ẹ̀.
Yeah.
Thank God.
So ìyẹn ni gbogbo target mi ń sìn. So ọ̀rẹ́ kó má dà pé bóyá mi ò sọ. So ìyàwó mi is my love o.
Ah, mo mọ̀ pé love ẹ.
She's the love of my life and I just love you, darling.
Àbí à ń porí àparò.
Ó jákò.
Ó jáko.
Àṣé orí èèyàn báyìí ló jẹ́ Dàmọ́lá. Ẹ̀yin ọlọ́pàá tó ń ṣiṣẹ́ yẹn.
Ọlọ́pàá báwo?
Ọlọ́pàá.
This is Detective Tunde láti Agodo Police Station. So a ti wà ń bí láti an hour ago. Gbogbo nǹkan tẹ́ sọ ló ti wà recorded sínú kinní yìí. So you are under arrest. My advice ni kẹ́ dìde, kẹ́ dẹ̀ move.
Èmi ìyàwó mi. Ẹ ní sùúrù ẹ sorry o.
Ẹ respect ara yín.
Darling.
Mr. Man, respect ara ẹ, oya oya.
Mo okay.
Officer, ẹ calm down.
Ẹ it's a phone mi ni.
Ọ̀rọ̀ fún Mr. Man, ẹ rọ̀ pẹ̀.
No, ẹ má rọ fún mi.
Oya.
Darling, oh, darling now.
Oya oya.
Ah, darling, oh, dẹ̀ sọ.
Mo feel fún ẹ gan-an. Mo really feel fún ẹ. Odidi ìwọ. Eh? Kó máa ṣiṣẹ́ ní poultry. Eh? Baba ńlá embarrassment ni. Pẹ̀lú adúrú ìwé tó kà.
Ó jẹ́ máa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. See, the country is messed up. I'm telling you. Kò síṣẹ́ anywhere. 1% àwọn tó graduate ló ń ríṣẹ́. So, pé mi tiẹ̀ tún lè jẹun yẹn, ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, ó máa tó ti wà ókè dáadáa báyìí, ó máa tó ti ṣe díẹ̀ nú ayé mi. Because tí n bá lọ ládùúgbò báyìí, Mr. Poultry náà máa ń pè márùn-ún fún gbẹ díẹ̀ ni. Tí n bá lọ, tí n bá ń bọ̀ báyìí. You understand? Mi náà dẹ̀ ti gba kámú because ẹlòmíì gan tiẹ̀ tún ríṣẹ́ ń poultry.
So embarrassing.
Ẹlòmíì ò ríṣẹ́ ń poultry. So ìwọ ni kó jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because ẹlòmíì tẹ́ pé wọ́n ti ẹ̀ kúrò Nàìjíríà tó wà Nàìjíríà gan tó bá ti wà ókè jù ẹ lọ́wọ́ máa ṣe wípé àwọn ò rí ẹ mọ́ ni. Gbogbo nǹkan tẹ́jọ́ share wọ́n máa gbàgbé ẹ̀. But for the fact that oh understand, oh gbàgbé mi, oh dẹ̀ tún sọ pé ah okay, gbogbo nǹkan tá a ti jọ share yẹn kúkú bẹ́ẹ̀. I really appreciate you, darling. Thank you. Thank you so much.
Of course. So, wíwá tí mo wá yìí, mo wá ṣe wedding. Mi fẹ́ ká settle down, ká wà pọ̀. Yes.
Ó dẹ̀ má fi mi ṣe yẹ̀yẹ́ náà. Ẹ má fi mi ṣe yẹ̀yẹ́. Olówó ni ẹ, tálíkà lèmi, mo fẹ́ rówó ṣe wedding. Ẹ́ báwo mo ṣe fẹ́ ṣe? A ní mi ò ní kọ́bọ̀.
Wọ́n bá tí mo rá níbẹ̀ yẹn kí n kàn jẹun, kí n manage ó tán. Báwo mo ṣe fẹ́ rówó?
Nípa owó yẹn ṣá, o ní láti worry. Torí daddy mi ti ready láti ṣètò owó yẹn. Àti nǹkan tó máa ní ìdábàá ṣe wedding yẹn tán láti jẹ́yàn. So o ní láti worry at all nípa owó. Àti nǹkan tó máa ní láti fi jẹ́yàn. Tọ́pọ̀ tẹ̀lé ní láti worry nípa anything rárá after the wedding.
Balẹ̀, mi ò tẹ́ mọ nǹkan tí mo lè sọ.
Kò sí nǹkan tó lè ṣe náà.
Mi ò mọ nǹkan tí mo lè sọ. Ṣé the only thing tí mo kàn máa show ẹ ni pé nǹkan tó fẹ́ ṣe fún mi ò ní regret ẹ̀ láíláí. You understand? And for a minute mo ní jẹ́ kó kábàámọ̀. Thank you so much, darling.
Ewa, ewa. Of course, eh?
Thank you, darling.
Of course.
Whoa.
Husband.
No, Daddy. Ah, this is huge, sir. Daddy, ẹ ṣé gan. Ṣé rí mi ò kàn sí àwọn nǹkan tí mo tún lè sọ mọ́. Wọ́n ní ọpẹ́ olórí àdáǹdàtàn ni.
Ah ah.
Ẹ set me up pẹ̀lú business mi, ẹ tún gbélé yìí fún mi.
Bẹ́ẹ̀.
Mi mọ bí ṣe mo lè dúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ẹ ní kábàámọ̀ lórí àwọn méjèèjì.
Àmì a máa dáwọ́ láti ilẹ̀.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Ṣé òun gbọ́ pẹ́? Kí ni mo ti? Kò jẹ́ ń sọ nǹkan kan fún ẹ.
Yes, sir.
Sórí ẹni tó bá fẹ́ mi lọ́mọ, ó ti dọ́mọ mi.
Yes, sir.
Bẹ́ẹ̀ni.
Thank you, sir.
Ọlọ́run á dẹ̀ máa wò yín.
Àmín.
Àmín, àmín, sir, àmín, sir.
Èṣù ò ní wọ àárín ẹ̀yin méjèèjì.
Àmín, àmín.
Àmín, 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 sir.
Ìwọ ni mo ṣe fún, ó ṣe máa gbádùn mi gan.
Ẹ ṣé gan, sir.
Bí ṣe ń rí ẹ wípé ìwà àtọmọ mi wà ní ìfẹ́, ó ń jẹ́ kí inú mi dùn.
Yes, sir. Thank you, sir.
Ó ṣe gan ni.
Ẹ ṣé gan, sir.
But ìyàwó ẹ̀ gangan ni mo bá lọ́rọ̀. Look here, Dúpẹ́. Mi ò fẹ́ kó déta kó máa hùwà gbéraga o. Pé ṣebí daddy mi, èmi ni mo lówó. Ayé á tètè fura sí ọkọ ẹ pé kò lówó lọ́wọ́.
Oh.
So jọ ìwà rẹ̀lẹ̀. Ó ṣàrí yẹ ẹ láti ijọ́ tí mú délé kò hùwà gbéraga sí mi rí.
Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́. Obìnrin máa ń submit fọ́kọ ẹ̀ ni. Ṣé o ti gbọ́?
Yes, sir.
Mi ò fẹ́ wà gbọ́ ẹ.
Oh, bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ sọ?
Ó yẹ kẹ́ ti mọ̀ mí, ẹ mọ̀ wá mí, daddy. Ẹ mọ̀ pé mi ń ṣe irú ọmọ bẹ́ẹ̀ yẹn.
Ah, mo mọ̀, mo mọ̀.
Ah ah.
Èmi náà kàn tún ń rán ẹ létí, mò ń ṣe ẹ létí ni.
Bẹ́ẹ̀ni, sir. Ẹ ṣé.
Ẹ̀hẹ̀, má jẹ́ kí owó kó wọnú wẹ̀. Ṣé o ti gbọ́?
Okay, sir. Yes, sir.
Ẹ ṣé gan, sir.
Ẹkùn.
Ẹ ṣeun, ẹ ṣeun, sir.
Ẹ sir.
God bless.
Àfìgbà tó tẹnu mọ́gi tó gùn.
Ọlá yín náà ni, sir.
Àlọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
Ẹ sir.
Yes, sir.
Yes, sir.
Ẹ ṣeun.
Daddy, when next ẹ bá wá màálù ni máa pa ọ́.
Dàmọ́lá, ó jọ mí lójú gidi gan ni o. Ó jọ mí ní ojú. Nítorí pé tán bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, máa sọ pé irọ́ ni. Mo ṣe ẹ́ lóore, ìdílé wa ṣe ẹ́ lóore ni. Ó dẹ̀ fi ibi ṣù wá. Kí ló dé? Ẹ́ kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Àbó wá bá mi pé o ní ìdí nǹkan báyìí tí mi ò ṣe fún ẹ. Why? Why tó jẹ́ pé irú nǹkan báyìí ló wá fi san fún mi?
Èṣù ni, èṣù lágbára ni, kò ní gbàlà, sir.
Èṣù ń gbénu àbí? Ẹ́ sórí èṣù tó ń gbénu ẹ̀ yẹn, ibẹ̀ ló máa jẹrà mọ́. Nítorí pé ó dá mi lójú pé ò lè bọ́nú ilé.
Ẹ jọ̀ọ́ sá, jọ̀ọ́ ẹ dẹ̀ bá mi bẹ̀ sister mi kọjọ kó má bínú sí mi, mi ò mọ̀ mọ̀. Sister mi ẹ.
Má bẹ̀ mí, má bẹ̀ mí rárá. Ọ̀rọ̀ ẹ̀mí pẹ̀lú ẹ̀ kò ń ṣèṣì. Má bẹ̀ mí o. Má bẹ̀ mí rárá at all. Àbọ̀ wá bá lọ ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ̀bẹ̀ wo ló fẹ́ máa bẹ̀? Ó rí pé kàkí ẹ. Ẹ́ ìkà ni ẹ̀. Ṣó fẹ́ ba yé ẹ̀jẹ̀? Ó tẹ̀ ti ba yé ẹ̀jẹ̀. Lọ́jọ́ kìíní àná tí mò ń sọ fún ẹ, já yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wípé kí wo àti ọkọ ẹ kẹ́ yanjú aáwọ̀ tó wà láàrin yín. Ó kọ̀ jálẹ̀ ni. Kí ni mi ò fi bẹ̀? Ó kọ̀ jálẹ̀. Ṣé kò ní? Ṣé kò ti délẹ̀ sí? Oyún ẹ̀sìn náà pélé. Oyún àbùkù, oyún ìdọ̀tí ni eléyìí tó ní. Èmi ò wá mọ ibi tó fẹ́ bí sí o. Bóyá yé ni, kò yé mi. But mo á fi nǹkan dẹ́ ẹ lójú. Tó bá fi bímọ yẹn sínú ìlú yìí, màá kó ẹ lọ́mọ láyé lọ́run. Ọ̀ kí ni? Èyí ò ń jọjọ́ ẹgbẹ́ ẹ̀. Kì í ṣe ọjọ́ ẹkún ẹ. Mo bẹ́ẹ̀ bò ẹlẹ́yìí ẹ ó máa yọ gedegbe gedegbe báyìí ni. Kí là ń tí ẹ ṣe fún ẹ? Kí ló béèrè lọ́wọ́ ẹ tí ò ṣe fún ẹ? Ìjọ náà ni tí mo sọ fún ẹ pé forgiveness ó matter in any relationship. Ó matter in anything tí èèyàn bá ń ṣe nílé ayé yìí. Ó sọ pé rárá, ò ní dáríjì ọkọ ẹ̀. Ṣó tán? Pékélé pékélé.
Arúgbó jẹ gbèsè. Ṣó tán? À ń gbọ́ ẹ, ó dẹ̀ ń náwó ẹ sọ̀rọ̀.
Ní ìgbà tó jẹ́ pé forgiveness ni ẹ̀ ń preach wípé kẹjọ torí Ọlọ́run ẹ forgive èmi náà ká sọ̀rọ̀ yà amicably nínú ẹbí ṣàmù pé family matter ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ sir.
Ẹ ró ní dọ̀tí. Ẹ ró ní dọ̀tí. Ọ̀rọ̀ forgiveness. Forgiveness ò sí fún criminal matters. Ṣé irú ẹ ló ń forgive? Ẹ̀gbọ́n àtàbúrò, ọmọ ìyá méjì, okó wọn kúrò lẹ́dẹ̀ẹ́ mi. Àbí ńbo ló fẹ́ fi lè sí? Nígbà tó ti fẹ́ lè lóyún, àǹtí ẹ̀ ńbo ló fẹ́ tì sí? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Chief, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí? Ó ti kúrò lọ́rọ̀ family yìí.
Èmi gan mọ̀.
So ó ti di ọ̀rọ̀ ìjọba báyìí.
Oh yes.
Mr. Damola, ohun tí mo lè sọ fún ni pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó gùdù dáadáa. Nítorí lọ́la ẹ̀ ń láti yọjú sí court. Nítorí case méjèèjì tó wà nílẹ̀ yìí, attempt to murder ni. Méjèèjì yẹn iṣẹ́ ìjọba ni. Ohun tẹ́kẹ̀ ní láṣẹ ni pé kẹ́ wá lọ́ọ̀yà tó gbóná dáadáa. Tẹ́jọ́ máa lọ pàdé ní kóòtù lọ́la.
Ìyàwó mi náà ni ó máa ń get lawyer. Táwọn bá fìyà jẹ mí, òun náà ló máa ń gbà mí lẹ̀.
Ṣé wọn máa dín àkàrà lórí ìwọ ọmọkùnrin?
Ìkà wù ṣe ni o, ìkà wù ṣe ni.
Ta ni ìyàwó ẹ̀dá? Èwo náà méjèèjì níyàwó ẹ̀? Ẹ́ mo béèrè ní ìyàwó ẹ̀ lélẹ́yìí. Eléyìí wá ń kọ́.
Ẹni akọ́ níkà
Eléyìí tó rọ kíní sínkùn, níbo ni ká fi yẹn sí? Ìgbà tó fẹ́ ṣe tó fẹ́ ṣe nǹkan tó ṣe.
tó mú tó ṣeré.
Èṣù náà ni, èṣù ni, èṣù, èṣù náà ni.
Ìkà wù ṣe ni o, ìkà wù ṣe ni o. Alánìyà kọ́níkà tó ṣe nílé ayé o, ìkà wù ṣe ni o, ìkà wù ṣe ni o, ìkà wù ṣe ni, ìkà wù ṣe ni o, ìkà wù ṣe ni o, ẹni akọ́níkà tó ṣe é. Kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò sí bá ṣe máa ṣe bolo, kò mà sí bá ṣe máa ṣe bolo. Come on. Kó má nu pẹ́ hó láyé mi, kó má nu pẹ́ hó láyé mi,